Hello, ẹ̀yin èèyàn mi, mo tún gbé borùn mi dé o. Agbedekẹ̀búyẹ̀rì, ṣé ti gbọ́? Wọ́n ní olórí Naomi àti kábíyèsí. Wọ́n máa ná ti ní wọ́n gbọ́n mi sí omi òtó. Wọ́n ṣe gbọ́n mi sí omi òtó kọ́ta gbọ́. Kàyéfì. Hey, Ọlọ́run kó ṣàánú wa o, k'Ọlọ́run má mú wa. Wọ́n bá ní olórí Naomi o, kábíyèsí invite ẹ̀ pé òun ní party, òun àti ẹ̀dẹ̀ náà fẹ́ jáde léni ní weekend Saturday. Wọ́n jọ fẹ́ lọ sí party. Ok, bó olórí rẹ̀ ṣe dé nìyẹn, wọ́n ṣe wá lọ. Ó ṣà lọ gbé ṣá, kì í ṣe pé olórí dé. Ó ṣà gbé, wọ́n lọ sí party. Wọ́n dé party, wọ́n ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn fàájì. Ó dáa ká máa bọ̀ nílé o. Wọ́n bá ní olórí wa Naomi wá ní kò sí problem. But wà á kọ́kọ́ lọ drop òun ní kí ló ń jẹ. Ó ní meanwhile, kábíyèsí ti sọ pé àwọn lọ sí Ifẹ̀ straight kó máa lọ lé. Olórí wa, ah, láyé láyé. Òun ò ní tẹ̀lé kábíyèsí lọ sílé o. Ọ̀la program, oní church program lọ́la. Ìyẹn ni, ah, ṣe bó ṣáà ní àwọn assistants. Wọ́n á ṣe pé but alẹ́ yìí, àjọ fẹ́, Ifẹ̀ ló máa sùn sí. Lólórí Naomi wá ní lá, òun lọ sí church tomorrow. Kábíyèsí ní bẹ́ẹ̀ ni. Pé ṣùgbọ́n wà á lọ ilé náà, but àjọ fẹ́ lọ ilé ká lọ sùn ní. Ó máa bá mi dé palace ṣá o, Ifẹ̀ ló máa sùn sí léni. Bí eré bí àwàdà o. Ni Naomi wá wúwo. Ó yẹ kó lọ sí Àkúrẹ́. Kábíyèsí ò gbọ̀nà Àkúrẹ́ o. Driver máa lọ sí Ifẹ̀ straight. Bọ́n ṣe gbọ̀nà Ifẹ̀ nìyẹn o. Ó di ta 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 wọ́n dé ilé Ifẹ̀. Gbogbo nǹkan tó ń sọ nínú mọ́tò kò dá lóhùn. Ah ah. Ṣé ọmọ ọkọ, ọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Ah, kí ló dé? Sọ̀rọ̀ ṣé nítorí pé ò lọ sí, àní tó bá dọ̀la wà á lọ sí, wà á padà sílé. But èní yìí o, tèmi ló máa ṣe, a gbọdọ̀ lọ sí Ifẹ̀. Bọ́n ṣe ṣáà títí tí wọ́n fi dé ilé Ifẹ̀ ṣá. Wọ́n ní wọ́n dé ilé Ifẹ̀. Meanwhile, wọ́n ní Naomi wá, ó bá kábíyèsí tójọ́ wótòwótò nínú mọ́tò. Nǹkan tí mo ní kó, nǹkan tó ló máa fún mi, nǹkan tó ní kó fẹ́ ṣe fún mi, ó ò ṣe. Mo ń sọ láti olú máa ṣe. Ìyẹn ni mo, ṣé mo wá sọ pé mi ṣe, mo ní màá ṣe. Màá ṣe. Olórí wa sọ pé tó bá fẹ́ ṣe, kó jẹ́ kí n mọ̀ sín sín sín. Ìtò tàn mí, ó tó. Wá ṣe fún mi. Tó bá ti ṣe tèmi, èmi náà tí ń ṣe ti ẹ̀, tó bá ṣe tèmi, èmi náà ṣe fún un. Kábíyèsí ṣáà tán ṣá, títí tí wọ́n fi dé ilé Ifẹ̀ o. Wọ́n dé ilé Ifẹ̀, kí Naomi bọ́lẹ̀. Naomi ní là. Kó bọ́lẹ̀. Bọ́lẹ̀. Naomi ní láyé láyé. Òun sọ fún wa pé òun ò sùn sí ilé Ifẹ̀ lénìí. Òun padà sí Àkúrẹ́. Kò máa sí ẹ̀bẹ̀ tó ń bẹ kán bẹ Naomi o. Wọ́n bí eré bí àwàdà, wọ́n ní Naomi ní là, òun ò ní bọ́lẹ̀ nínú mọ́tò. Kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní bínú. Ó bẹ̀rẹ̀ sí ní bínú. Ah, ní nǹkan tó ṣe yìí, mo ní kó bọ́lẹ̀, ó lóun bọ́lẹ̀. Ó ní àníṣe òun padà sí Àkúrẹ́. Until tí kábíyèsí bá ṣe nǹkan tó sọ, tóun sọ fún kábíyèsí kó ṣe fún òun. Àìṣe báyìí, òun ò wá sí, òun ò fẹ́ jáde débi pé màá tún wá máa wá sí ilé Ifẹ̀. Kò sí bó ṣe lè pè mí, mi ní lọ. Kábíyèsí ní ó dà kọ́kọ́ bọ́. Ó lóun ń lọ, òun ní program. Ah, wọ́n ní kábíyèsí ò fi kan pé méjì. Kábíyèsí ti bínú gan o. Ó bínú. Wọ́n bá ní kábíyèsí wá bọ́lẹ̀. Wọ́n ní kábíyèsí wọlé lọ. Àwọn security wá lọ bá madam nínú mọ́tò. Ah, olórí. Ah, kí ló dé? Kí ni nǹkan tí ẹ ṣe fún kábíyèsí wa? Kábíyèsí ò máa bínú sí yín. Ah, kí ló dé? Kí ló le? Kí ló ṣe kíní kan? Ó ní ẹ má dá wọn lóhùn.
Pé mo ní program ní church lọ́la. Pé kí wọ́n jẹ́ kí n lọ. Wọ́n láwọn ò ní gbé mi lọ. Ah! Òun dẹ̀ fẹ́ tètè dé church yẹn lọ́la fún program. Òun ò ní lọ́kàn pé òun máa sùn sí Ifẹ̀. Kábíyèsí ní dandan. Ó ní, "À, ó lè bá jẹ́ kí ẹ bá gbọ́ ti kábíyèsí. Ẹ bá jẹ́, ẹ bá má ṣe bẹ́ẹ̀ yẹn kí kábíyèsí lè, ẹ bá ti bá ara yín sọ òótọ́ ọ̀rọ̀." Olórí ní à pé kó má worry. Pé kábíyèsí tó bínú lọ, òun náà ló máa bínú padà. Wọ́n ní before you know it, olórí, ah, wọ́n lólórí yarí o. Èyí tó olórí fẹ́ ṣe ló ṣe o. Ìyẹn Naomi. Ah, ó ní ṣe ẹ̀fún ni àbí èdì. Wọ́n nígbà tó wá yá ní kábíyèsí wá command driver. Ó yá, ẹ gbé padà lọ sí Àkúrẹ́. Ó ní security kan àti driver kan náà wá yàn tí, náà wá ní kí wọ́n gbé olórí padà sí Àkúrẹ́. Àfi ìgbà tí wọ́n gbé olórí padà sí Àkúrẹ́. Wọ́n lólórí ní láyé òun ò ní sùn sí palace lénìí o. Wọ́n ní bí kábíyèsí, à pé kábíyèsí bínú gidi gan. But that is just nǹkan tí a gbọ́ pé kábíyèsí bínú sí Naomi. Ó bínú gidi gan. So, tá bá mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, a ní mọ ìdí ìbínú kábíyèsí sí Naomi. Ẹ̀yin èèyàn wa, kí lẹ ti rí sọ̀rọ̀ yìí? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́, èèyàn kì í dá sọ̀rọ̀ ìfẹ́ o. Ìfẹ́, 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 ìfẹ́ ló máa ń mú ọkọ àti ìyàwó gbé nínú ilé kan láìní rẹ̀, láìsí ìjà. Ìrẹ́pọ̀, òun ló máa ń jẹ́ kí ọkọ àti ìyàwó kan ní long happiness and love. Wọ́n ní ìfẹ́ ló máa ń mú ẹni méjì gbé inú yàrá kan láìsí ìjà. Ìfẹ́ ni àkójá òfin gbogbo. Kì í ṣe bí ti ìfẹ́ ọkọ àti ìyàwó. Ìfẹ́ ọkọ àti ìyàwó kò sẹ́ni tó lè mọ̀. Ọlọ́run nìkan ló mọ̀. So, ẹ̀yin èèyàn wa, ṣé nǹkan tí kábíyèsí ṣe, ṣé ó wrong ni? Àbí tó olórí Naomi ṣe ló right ni? Kí ni ká ti wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Gẹ́gẹ́ bí opinion tèmi, ọkọ lolórí aya. Kábíyèsí dẹ̀ ni kábíyèsí ó máa jẹ́ kábíyèsí. Ṣé rí nǹkan tí Naomi ṣe? Nídìí tèmi, tí ó bá jẹ́ pé ká mú ti èèyàn ẹlẹ́ran ara kúrò. Ìgbà tó sọ pé òun ní program lọ́la, ó yá program tó wà very important. Kábíyèsí dẹ̀ lérò pé bóyá òun fẹ́ tàn pé kò má worry. But ó ṣe Ọlọ́run ló mọ àárín òun àti Ọlọ́run kó má lọ ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ni Naomi ń páyà, kì í ṣe pé bóyá ó fẹ́ páyà èèyàn ẹlẹ́ran ara. Bó tilẹ̀ jẹ́ kábíyèsí ní ọkọ òun, but God first. Ẹ̀yin èèyàn mi, ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé tẹ̀ fi ń tẹ́tí sí wa, ẹ bá mi subscribe, kẹ́ bá mi share, kẹ́ dẹ̀ bá mi love ẹ. Ẹ ṣé gan. Ojú etí tẹ fi ń gbọ́ wa ò ní di o. Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run aláṣẹ Èdùmàrè. Thank you for hearing us. For in Jesus' mighty name we love. Amen.